Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe.
Òwe Yorùbá kan sọ wípé ẹni tó gbin 100 èébú tó sọ wípé 200 lòún gbìn, nígbà tó bá jẹ 100 iṣu tán, yóò tún jẹ 100 irọ́ sí i. The person that planted 100 yam and claimed to have planted 200, when he's done eating the 100 yam, he will eat the 100 lies afterwards. The wisdom: whatever one sows is what one reaps. So you should always be careful of your actions because they must come back to you. There's no escaping it. Àtèmi àtiwọ, a kò ní fi ọwọ́ ara wa fa ìjàngbọ̀n sínú ayé wa o. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè. Ṣó ti yé ẹ?